Àní bàbá yìí nìkan o. Ẹ polówó. Ẹ iwájú eléyìí kú kan. Ẹ wọ́n nìyẹn. This is the back.
क्या मैं दिखा दूं या मैं छुपा लूं जो धन है मन में,
This is the back of that one.
ये भी न जानूं बजने लगे क्यों सरगम से तन में कमाल की।
This is the back. Ẹ àní bàbá yìí nìkan. Ẹ̀yin Ẹ̀yin náà ẹ lọ́wọ́ náà.
प्रेम रतन धन पायो, प्रेम रतन धन पायो, गगन पर छाया।
Ẹ ó bọ̀. Kò tí ì dé.
प्रेम रतन, प्रेम रतन धन पायो मैंने, प्रेम रतन धन पायो। छायो आयो आयो पायो आयो पायो छायो आयो
Another one.
आयो
Kò sí táàbù púpọ̀.
पायो।
Ẹ rí.
This is Tim. This is what he sells. This is how he gets paid. This is Tim growing his business.
Colour blue.
You can help bring adequate HIV education to the women in Africa.
Ó ní green. Ó ní orange. Ó ní white. Ẹ ti rí, mo post ẹ̀ sórí
It's time to take action.
When you use protection, Derek will make a donation.
page lórí wall mi.
Be part of the solution.
Ẹ wo any colour tẹ bá fẹ́.
The fight is on.
Torí pé mo bá ṣe ìṣọ́ọ̀rù náà, mi ò ní time, but mo promise, mo ti promise láti
So get it on.
The idea came from my father.
bíjọ́ 3, mi ò ráyè àtijọ́ àti mo kò jẹ́ kí n ráyè ṣó ti yé yín rẹ̀.
He told me that there are pictures on the walls in the subway station.
So
20 years later, after going through everything, school, college, and all that stuff, I thought I would finally give it a look and just see what my father was talking about.
bàtà Alibaba kì í ṣòun lélẹ́yìí o, but bàtà Alibaba náà ó ní $50 wà, ó ní 70 wà, ó ní 100 wà.
It was going to be a short article. I was going to illustrate some stations with some pictures and tell the stories. But it kind of ran away with me.
Ṣé ti rí eléyìí? Ò ṣe China made o. This is made in India.
This great big story is inspired by Genesis.
Mo ti sọ number four ní India jẹ́ nínú bàtà ṣíṣe in the world. They are number four. So those who knows, they know. Design yìí ó wà ní Italy, the same thing, the same mold.
What I set out to do is make a record of the appearance of the subway stations in New York City.
Mo kàn sọ fún yín ni ká má bàa pé fún yín, àní purọ́ fún yín pé Italy ni. Ṣó ti yé yín bẹ́yẹn? Ṣé ti rí guarantee kò ṣe China made o.
I take drawings of the mosaic or faience designs on the walls, which embellish the stations.
Any colour tẹ́ bá fẹ́, any size. Ṣé ti rí? Ṣé ti rí? Ṣé ti rí?
I devote as much of my time as I can to doing it.
Ṣé tún rí? Ẹ kò ṣe China made. Colour kan lélẹ̀, another one lélẹ̀.
Evenings or weekends, vacation time even.
Wọn heel wọn ò ga. Ṣé ti yé yín bẹ́yẹn?
You know, it's sort of a consuming project.
A ní low one, low flat, tó flat pa. I'm coming.
So far, I've completed 4 volumes, volume 1, 2, 3, and 4.
Shut up now. Why are you interrupting me?
My ambition is to take care of all the lines until all 490, 496 or 469, 470 stations have been.
Mo ń bọ̀. Shut up. Shut up. See, this is silver. In fact, my brother bought me this one from Italy the other time, but kì í ṣe eléyìí o. This is from India. Ẹ lè mọ difference ẹ̀. A ní eléyìí náà, colour ṣẹ́rí, flat sole, ṣẹ́rí, kì í ṣe China o. Very nice, very quality. Ẹwẹ̀ gbẹ́ àwọn tó bá ti mọ̀, àwọn tó mọ̀ Nàìjíríà, ṣẹ́ ti rí? Call me. Àwọn tó bá slim, gbogbo aṣọ tí mo fi wọ̀nyí yẹn ó wà, but mi ò ní time torí pé tí bá dijọ́ Sunday, tí bá ti ráyè, máa polówó ẹ̀ dáadáa. Ṣe tẹ́ni tó bá slim náà, oríṣiríṣi ló wà. Eléyìí ò ṣe. Ẹ wò ó, àti ìta 190 ní ṣẹ́tìrì. Ṣẹ́rí stylish eléyìí damask, ṣẹ́rí stylish trouser eléyìí lélẹ́yìí. Ẹ wò ó, ó wà níbí báyìí. Èmi kọ́ mo ní o, àwọn àlíbàbà ló kó fún mi ta. Where is my gèlè sef? Ó là máa ṣèṣe òru, no time. Mo kàn promise ni. Kò yọ lọ́fù, kò sí àyè. Ọjọ́ Sunday tí bá ti ráyè máa jó dáadáa, bó dẹ̀ jọjọ́ Saturday. Ṣe mọ̀ pé ní Christmas time báyìí, period táwa yìí, àwọn India wọ́n like blinky blinky, ohun tó lè ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí nìyẹn, ní tó lè ṣe é nìyẹn ní season táwa yìí. Ẹni tó bá ti mọ̀ tó mọ orin yẹn kó sọ fún mi. Ó ti rẹ̀ mí. Mo fẹ́ polówó. Ṣe rí àwọn tí mo ṣò lẹ́ẹ̀kan yẹn?
Èyí tí mo ṣó ẹ rí àwọn bíi trouser, different trouser, but tán bá gbẹ tán. Èmi náà lélẹ̀. My own size is 52, this one is 38. Ṣé ti yé yín? Another one lélẹ̀ iṣẹ́ ní lára bọ̀bọ̀ yìí. Sí tọkùnrin yẹn mi lè já gbogbo ẹ̀ sílẹ̀, ṣẹ́ ti rí? Look at the trouser. Bọ́ bá gbogbo lọ.
सबको भुला के नच ले, आजा नच ले नच ले मेरे यार तू नच ले, झनक झनक
You see? Ó yá, kọjú sí wọn kán rí ẹ.
ओ नच ले नच ले मेरे यार तू नच ले, अब तो लुटा है बाजार।
Look at the trouser, stylish. Mo kàn gbé sí orí obìnrin ni o, kọ́sìmì lọ́kùnrin ńlé. Ó yá, mo fẹ́ jó díẹ̀ kí n tó máa lọ. Ó dà kí ẹ̀ ṣe ìwé.
लड़के और लड़के कहाँ से आया है रे तू, प्यारा है शक्ल से अकल का मारा है रे तू। लड़के और लड़के कहाँ से आया है रे तू, प्यारा है शक्ल से अकल का मारा है रे तू।
हाँ जल गई, हाँ जल गई, मेरी बातों से तू जल गई। हाँ खल गई, तुझे खल गई, मेरी बेपरवाही खल गई। मोहतरमा तू
Ẹni tó bá ti mọ̀ tó mọ̀ orí yẹn kó wá sọ fún mi.
है जरा पता।
टीवी पे ब्रेकिंग न्यूज हर मेरा घाघरा है, बगदाद से लेके दिल्ली आगरा। टीवी पे ब्रेकिंग न्यूज हर मेरा घाघरा है, बगदाद से लेके दिल्ली आगरा।
Ẹ mọ̀ ìtẹ́ wò ẹ jẹjẹ ajẹjẹ bẹ̀rẹ̀ ní ẹ̀yẹ mẹ́yẹ pẹ̀lú àpò. Mo fẹ́ ṣèṣe òru, no time. Ó yá, ní sùúrù.
मैं हवा
तो उड़ जा।
Ó yá, ní sùúrù. Jẹ́ nǹkan pray ká sọ̀rọ̀. Father, in Jesus' name, our Heavenly Father, we say thank you this evening. We worship you, Lord, because you are God. Nobody like you, east to west, north to south. Daddy, be thou exalted, be glorified forever in Jesus' name. I thank you, Lord, for this hour. Thank you for the good purpose and plan you have concerning our life. Oh Lord, take glory, honor, adoration in Jesus' name. Daddy, please, I want to speak for these few minutes. Father, please speak through my mouth. Mo wá polówó ọjà ní o, bàbá mi, Ọlọ́run mi, bá mi ta o, Ọlọ́run ṣàánú fún mi. Àwọn alágbára ìkà tó máa ń díni lọ́wọ́, tó máa ń fẹnu ba ayé èèyàn jẹ́, tó máa ń fẹnu ba òwò èèyàn jẹ́, Ọlọ́run gbàgbára lọ́wọ́ wọn. Ẹnikẹ́ni tó bá lò máa fẹnu ba tèmi jẹ́, ẹnu ẹ̀kọ́ kan. Lórúkọ Jésù, ìṣẹ̀lẹ̀ burúkú tàbàmì kó máa ṣẹ̀ sí wọn. Tó bá ti rò ní búburú kó jẹ́ tiwọn o. Ọlọ́run mi, mo gbàdúrà gbogbo àwọn tó ti bá mi rajà, àwọn tó fẹ́ràn mi, gbogbo àwọn tó promise, gbogbo àwọn tó ń fẹ́ ṣe tí wọ́n ti ní agbára, Ọlọ́run bá mi fún wọn ní agbára. Àwọn tó ti bá mi rajà náà, má jẹ́ wọn láàkì, má jẹ́ kó ju owó pọ̀, má jẹ́ kí àwọ̀ jẹ wọ́n. Ọlọ́run gbàkóso. Gbogbo àwọn ajowú ẹni, gbogbo àwọn abẹtẹnijẹ́, Ọlọ́run gbàgbára lọ́wọ́ wọn. Ọlọ́run ràn mí lọ́wọ́, ó ṣàánú fún mi. Gbogbo ọjà tá a bá ti polówó àtàwọn tá a bá polówó fún àti èmi náà àti tèmi, Ọlọ́run bá mi tà á. Ọlọ́run ràn mí lọ́wọ́. Bí wọ́n sọ pé mi ní lè dé mọ́ níbi rere, Ọlọ́run mú mi débẹ̀. Aláàánú ni yín, Ọlọ́run jọ̀ọ́ ṣàánú fún mi. Ojú rere àti ẹwà rẹ, Ọlọ́run wọ̀ fún mi bí aṣọ. Thank you, Father, because you answer prayer. Gbogbo àwọn tó nífẹ̀ẹ́ mi, mo sọ fún yín láti wákàtí lọ, ẹ ó máa ṣoríire ni, ẹ máa tẹ̀síwájú ní rere. Lórúkọ Jésù, ọ̀run yóò ṣe ojú àánú wò yín, ọ̀run yín ṣí o, àlàáfíà jẹ́ tiyín. Ọlọ́run tó dá ayé àti ọ̀run, mo gbàdúrà fún ìgbà tuntun. Lórúkọ Jésù, ọ̀run dá padà fún mi. Ìgbà tuntun, ògo tuntun, ayọ̀ tuntun, ìfọ̀kànbalẹ̀ tuntun, ohun rere tuntun tuntun, Ọlọ́run jọ̀ọ́ ṣe fún mi. Ọdún yìí ń lọ sópin, má jọ̀ọ́ dì mí mẹ́rù lọ, èmi àtàwọn ọmọ àtolólùfẹ́ mi gbogbo, má jọ̀ọ́ dì wá mẹ́rù lọ. Lórúkọ Jésù, ọdún yìí, ire mi tó kù ń bẹ, Ọlọ́run pọ̀ fún mi. Ọlọ́run jẹ́ kí àwọn èèyàn máa fi wá mi rí. Olúwa jẹ́ kó máa ra hand over fún mi. Ọ̀nà àánú mi, ọ̀nà ilẹ̀kùn àánú mi, mo ní kó ṣí ò ní àṣẹ Èdùmàrè. Ọlọ́run ṣí ọ̀nà fún mi. Olúwa, mo dúpẹ́ tẹ̀ tí gbọ́, mo dúpẹ́ tẹ̀ ṣiṣẹ́. Wọ́n ti fi àwọn fíò aṣọ yìí wọ̀n. Olúwa, ẹ̀yin lẹ lè polówó ẹ̀ náà, ẹ bá mi polówó, ẹ bá mi tà á, ẹ bá mi ṣà, ẹ pàkóso gbogbo ẹ̀ pátápátá kí n tàtà jèrè, má jẹ́ wọ wàhálà, má jẹ́ wọnú ìdààmú o. Mo dúpẹ́ tẹ̀ tí gbọ́, mo dúpẹ́ tẹ̀ tí ṣe, a ó máa yìn lógo.
Jésù agbára wa. Ètò kò tá a fẹ́ polówó náà, Ọlọ́run jọ̀wọ́ bá wa polówó ẹ̀. Àdúpẹ́ tẹ̀tí gbọ́. Jésù agbára wa, àmín. Good evening, ladies and gentlemen. Orúkọ tèmi bẹ́ẹ̀ ṣe mọ̀ náà ní Bọ́lá Àfọláṣadé. Bẹ́ẹ̀ ni ilẹ̀ ti ṣú ní tòótọ́. God bless you. And Sister Fúnmi, God bless you. Àǹtí Agbómábíwọ́n, God bless you. Ẹ̀ ní rí ìbànújẹ́ láéláé. RC, mo dúpẹ́ gan fún oore tẹ́ ṣe. Mo dúpẹ́ fún ìrànlọ́wọ́ tẹ́ ràn mí lọ́wọ́ lónìí. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Orí yín ò ní burú. Ẹ ò ní rí nǹkan gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ayé yín ò ní bàjẹ́ láéláé, ó di èèwọ̀. Ẹ ò ní wọ́wọ́ tì. Ògo Ọlọ́run àti ẹwà Ọlọ́run yóò máa fi ayé yín ṣe ibùgbé láṣẹ Èdùmàrè. Mo dúpẹ́ fún yín lọ́pọ̀lọpọ̀. Mo gbé Ọlọ́run ga on your behalf. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ṣe ti mọ̀ mí, Bọ́lá náà lórúkọ tèmi jẹ́ o. Mo kàn ní kí n polówó ni. Mo ti sọ pé mo máa wá láti fi jọ́ mẹ́ta, ṣáà rí pé mi ò ráyè wá. Ó dẹ̀ wù mí láti wá láti polówó torí pé nígbà míì tí n bá polówó, mo mọ iye àwọn èèyàn tó ti pè mí. Èyí tí ọjọ́ yẹn tí mo kàn tiẹ̀ fi wọ̀, tí mo fi ṣeré, people call me a lot about the dress, you understand? And a lot of bí mo ṣe ń wọ̀ ọ́, tí n bá ṣe fi kan báyìí sára làwọn èèyàn máa pè mí. And ẹ dẹ̀ mọ̀ pé size tèmi kò common. Aṣọ tí àwa bá tá bá wọ̀, àwọn ò ta fún yàn o. Ṣe mọ̀ pé size mi ò tiẹ̀ common, ta ló fẹ́ wò sẹ́ ẹ̀? So màá fi àwọn aṣọ mi ìyẹn kọ́ láti ẹ̀fẹ́ sọ torí àwọn ẹlòmíràn. Ẹnìkan pè mí níjẹta kọ́ ni àbáná. Gèlè tí blue yẹn, mi ti blue yẹn wà ní, ṣé mo mú blue yẹn jáde ṣá? Ó ní à blue yẹn ń kọ́, ó fine gan, òun tiẹ̀ fẹ́ colour blue. Ó ní ṣùgbọ́n mo wá dárúkọ ẹ̀, mo lè lò ó lè lò ní bá sọ iye owó ẹ̀. Ló bá ní àwọn wọ́n jù ó ló wọ́n. Nǹkan tó yẹ pé handmade ni. Màá post àwọn aṣọ kan sí orí page mi ń sìn yẹn máa rí. Nígbà tẹ́mi wà ní Dubai, tí àwọn aṣọ tó máa ń rán láti Pakistan, tó máa ń rán láti India yẹn, tí wọ́n bá gbé dé sí Dubai, ẹ ti understand, ó yàtọ̀ sí ti Dubai. A máa ń ra oní 1,000, a máa ń ra oní 1,500. Àwọn àbáyà táwọn aráàlú wọn máa ń wọ̀ yẹn, wọ́n ń ra oní $2,000. Èmi ti ra àbáyà 1,000 plus. Onímọ̀ ní mo rà ọjọ́ kan tí àǹtí kan wá láti Nàìjíríà tó rí lọ́rùn mi, tó sọ pé ah, aṣọ tó wà lọ́rùn ẹ̀ ló máa kọ́kọ́ gbà. Ó dẹ̀ gba aṣọ yẹn, mo dẹ̀ bọ́ fún. Tí mo ní ọ̀rẹ́ ẹ̀ Bàṣírá tó sọ pé kí n má máa ṣe bẹ́ẹ̀ next time, kí n má máa bọ́ aṣọ mi lọ́rùn mi, kí n máa bọ́ fún ènìyàn. So wọ́n ní àwọn category by category ni. A dẹ̀ láwọn pẹ́pẹ̀pẹ́ yẹn náà ní Nàìjíríà tó yẹ pé wọ́n máa tà lówó kéékèèké, kì í ṣe irú eléyìí o, ẹ gbà bẹ́ẹ̀. Àwọn eléyìí tẹ́ bá dénú ṣọ́ọ̀bù, tẹ́ bá dé shopping mall, tí àwọn aṣọ tó máa fi sanwó pé wọ́n ṣe dinner, ṣe mọ̀ pé aṣọ yàtọ̀ sí aṣọ. China yàtọ̀ sí Swiss, Swiss yàtọ̀, I mean China yàtọ̀ sí Korea, Korea yàtọ̀ sí Swiss, ṣó ti yé yín? So aṣọ category by category ni aṣọ. So mo máa post àwọn kan tó ráwọn kan máa kọ̀ bẹ̀rẹ̀ wọ́n tó pa àwọn aláṣọ yẹn wọ́n. Ṣé mo kan tó ṣẹlẹ̀ ni pé torí pé bóyá mo máa ń fowó gbé, mi ò rojú wọ́n rò bóyá mo ń jẹ èrè kan tó pọ̀. Ṣùgbọ́n mo ṣàmọ̀ pé tí n bá kọ́kọ́ polówó, tí àwọn èèyàn bá rà lọ́wọ́ mi, tó bá jẹ́ $10, $20 la jẹ́ ń bẹ̀. Kò yẹ yín bẹ́yẹn, Ọlọ́run máa ń fìbùkún fún yàn. Ó dáa kéèyàn máa make kó tẹ̀ jẹ́ little ju pé kó máa make kankan, ká máa sẹ́pà fẹ́ há ọwọ́ mọ́. Ṣó ti yé yín? Ó ní ẹnìkan tó rajà lọ́wọ́ mi ní ọjọ́ yẹn. Nígbà tí màá lọ send ọjà yẹn, gbogbo èrè tí mo jẹ lórí ọjà yẹn kò ju $25 lọ. Gbà tí màá lọ send ọjà yẹn, mo fi tó máa sọ fún mi, ó jẹ́ 50 something dollar ni mo fi send ọjà yẹn. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, mi ò bínú nítorí pé mo wò pé you can, ẹni tí mo understand, ṣó ti yé mi, torí pé mi ò ní mọ̀ pé code kìíní tí máa lọ stamp tí máa lọ rà ó máa wọ́n. But all those things náà láti post ọjà, mò ń ṣiṣẹ́ lé lórí bí ṣe máa rà tó bá cheap, tí máa wá nǹkan tí ó jẹ́ pé èmi náà máa lè jẹ, tí àwọn posting ò ní máa jẹ ọjà mi. And again, ṣé mo kó àwọn ọjà kan wà tó yẹ pé tẹ bá rà, tó bá jẹ́ pé online ni àṣeyẹn náà, wọ́n bá yín post ẹ̀ láti ibẹ̀ yẹn. Ṣùgbọ́n eléyìí ọjà face to face ni, a máa ní láti post ẹ̀ tán bá ti rí. Ẹ ti understand? Àwọn majority àwọn tó sì ń bá mi ra àwọn eléyìí, àwọn tó ń wò mí ni, àwọn tó yẹ pé wọ́n dẹ̀ tó máa wò mí lórí YouTube, tó máa sọ pé aláìka aṣọ tẹ̀ wọ̀ lórí YouTube yẹn o, a wà nílùú báyìí báyìí, a wà nílùú báyìí báyìí, ṣe lè send ẹ̀ sí wa, tá a lè máa send ẹ̀ sí wọn. Ṣó ti yé yín? So quality yàtọ̀ sí quantity, ṣó ti yé yín mẹ́yẹn? Ẹbu ó yàtọ̀ sí original, original yàtọ̀ sí ẹbu, ṣó ti yé yín? So góòlù yàtọ̀ sí pàǹdà, pàǹdà dẹ̀ yàtọ̀ sí, I mean góòlù kan ó tó wá yàtọ̀ sí diamond, diamond tó wá yàtọ̀ sí kíni, ruby. So quality by quality ni. Tẹ́ bá dẹ̀ wọ̀, ó máa fit yín. Gbogbo èyí tí mò ń ṣe náà, mo kàn ń wá láti ṣe kíni, eléyìí gan mo kàn sáré ṣe pápápá ni. Mo tún bìí pé tí n bá fẹ́ ṣe lọ́la, tí n bá ráyè láti ṣe lọ́la, ó lè dùn ju báyìí lọ, tí máa dress dáadáa jù báyìí lọ. Tí n bá tún fẹ́ change, màá tún dress dáadáa jù báyìí lọ. Ṣó ti yé mẹ́rin? Màá tó dáadáa bọ́n ṣe máa ń tò, bí àwọn Indian ṣe máa ń tò sára gangan. Ṣe ti ẹ ṣàrọ́wọ́ mi, ẹ ṣàrẹ́ bó ṣe ń lọ, ẹ ṣàrẹ́. Màá tó sọ, mo lè tó sọ méjèèjì kí n tún ṣe, ẹ ti understand? Mo lè gbé ìtàn máa ń gbé sọ́rùn yẹn, gbogbo ẹ̀ náà. Eléyìí ẹ jẹ́ n fi wọ̀nyí.
God. The box is so heavy. I'm coming. I'm almost done. Because I just want to máa lọ wẹ̀ ní tí máa fún. I just want to bring two things. I want to bring two. Gbogbo ibà ló kún. I just want to show you. You see all these things. Ṣé ti rí? Ẹ bá ti bá wa gbogbo àwọn kinní yẹn náà, you go with the accessory. Ẹ ti understand? Accessory àti torí o, èyí tẹ́ bá ti fẹ́. Èmi wà tẹ́ pé páàkì ẹ̀ ó wá pẹ̀lú torí, ẹ ti understand? Ó wà òkè fún àjàjà fún àwọn tó bá jẹ́ bíi you just want to dress like ó wà òkè o. Ẹ mọ̀ pé season ta wà yìí, blinking blinking ni ìró àti bùbá. Ẹ kàn yẹ ká lọ change system wa. Tá a bá jáde báyìí náà, ẹ mọ orúkọ bẹ́ẹ̀ yẹn. Àwọn àkàìmọye àwọn Indian tó tiẹ̀ ti pè mí sí kinní báyìí pé àwọn ṣe wedding, kí n wá bá wọn ṣe, ọmọ wọn ṣe wedding, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ṣó ti yé? Blinking blinking ni. Tẹ bá rí, má jẹ́ ntàn yín o. Ìta gbé wá ní èní lélẹ̀, ẹ jẹ́ pè mí. Ṣe ti gbọ́? Tọkùnrin yẹn wà kò gara, ó nice. Ẹ lè wọṣọ wọn kẹ́ ẹ rí. Àwọn kan wà, ṣe rí irú eléyìí tí mo ṣò fún yín sìn, àwọn tí wọn ò tí ì rán nìyẹn, tó pé irú, no matter your size, you are big, they will shape it to your size. You are small, they shape it to your size. Ẹ rí, ẹ jẹ́ tún ṣò yín ní méjì sí. Ó ṣe ti rí eléyìí, back of ìkan leléyìí, ó máa lining ẹ̀ wà ń bẹ̀ yẹn o. Look at the lining. Ṣe ti rí lining ẹ̀? So àwa dẹ̀ ní tẹ́ bá ti request fún, àwa la máa bá yín. Ẹ kàn send measurement yín, ẹ sanwó measurement mọ́, àwa máa bá yín stitch it together. Ẹ mọ̀ pé tẹ́ máa gbé dé Amẹ́ríkà àbí bí ẹ gbé dé London àbí ẹ gbé débi kan náà, máa sọ pé €50, 70 kiri kankan máa bá yín fi rán. Àwa máa bá yín rán lọ́fẹ̀ẹ́. Ṣó ti yé yín bẹ́yẹn? A máa bá yín rán ní ọ̀fẹ́, tá a máa send ẹ̀ sí yín. Ẹ dẹ̀ ní regret ẹ̀. Ẹ bá ti send perfect measurement yín, kò sí. Ẹ̀yin ni mo fi wọ̀nyí, ẹ̀yìn ẹ̀ ṣẹ́rí wájú ẹ̀, ṣẹ́rí stone eléyìí, handmade ni o. Ṣẹ́rí ẹ, ṣẹ́rí wọn, ṣẹ́ ti rí? Ẹ rí ṣé wọn ní, ṣẹ́ ti rí? Ẹ rí àwọn eléyìí, ẹ máa rí, ṣẹ́ ti rí? Tẹ́ bá rí ní, ẹ ti rí iwájú eléyìí, kò fine ní inú kámẹ́rà bíi pé kí ẹ rí lójú. Very beautiful. Thank you. Somebody say it looks so good on me. Yes, thank you. Ẹ wo this one, wọ́n ti ṣe rí eléyìí. Eléyìí ó fine gan. Ṣe ti ó fine gan? Ṣe ti rí? Very nice, very very nice. Tán bá ran tán bó ṣe wà yẹn, òun máa ẹ mọ̀ pé ó like blinking blinking thing. Tán bá ran tán, tẹ gbé bàtà, a ní bàtà tó match eléyìí náà. Òun ni mo gbé sókè fún yín lẹ́ẹ̀kan. Mo ní àwọn a ní bàtà tó match ẹ̀. Ṣó ti eyín? Kò dẹ̀ gara. Àwọn bàtà wa kì í ṣe China made o, torí some people no dey wear China. Tó tọ́ China náà, àwọn tó ń wọ̀ náà, but ẹ lọ bèrè àwọn èèyàn tí wọ́n bá ti rí bàtà Italy, tí wọ́n rí Spain, tí wọ́n rí Brazil, bàtà India ló kù. Bàtà India, honestly speaking, ó solid bàjẹ́. Bí Italy, bí Spain ní bàtà wọn ṣe rí, bí Spain gangan ní bàtà wọn ṣe rí. How much? Inbox me, okay? And ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, àwọn tí ò bá ní rajà kan má pè mí, kan má dẹ̀ bèrè lọ́ọ̀ mi o. Ẹnìkan máa sọ pé à, èló ní gèlè fìlà ìkíní yẹn? Ó fine gan o, but ó wọ̀n, ó wọ̀n ní kíni? Ahmed ni o, kò ń ṣe àwọn onípọ́kú lówó ẹ̀. Ṣe mọ̀ pé nílùú Canada báyìí, wọn kò lè kó anything tí ò bá quality because people are working, and àwọn àdúgbò kan, àwọn India, they take care. Tó máa fẹ́ ṣe wedding wọn, wẹ́ men, wọ́n máa wọ nǹkan tó ń blink báyìí ní. In fact, they are dressing kí yẹn, ó ń beautify wọn, ó tún add more beauty wọn. Honestly speaking, ẹ mọ̀ pé àwọn India máa ń fine ni, they are beautiful. Ìdìmúra wọn náà ló máa ń fà á. Aṣọ wọn kò ń ṣíra lẹ̀ púpọ̀. Ẹ máa rí ọjọ́ kan tí ọjọ́ kan náà tí bá fẹ́ rò ìró àti bùbá ti India, màá ró skirt and blouse ti India, gbogbo ẹ̀ ní. Ṣó ti yẹ yín mẹ́ẹ̀? India. So tí n bá fẹ́ jáde náà ní eléyìí, mọ̀ pé kò ṣeé wọ̀ jáde tá a bá fẹ́ lọ sínú òtútù, bọ̀ tí n bá fẹ́ ṣe shirt nínú ilé báyìí, àwọn èèyàn ń rà. Àní tẹ́ bá dẹ̀ ní mọ́tò, tẹ́ bá ti múra, tẹ́ bá ń lọ church àbẹ́ ní occasion kan, ẹ bá múra báyìí, ẹ gbé jacket yín sí. Tẹ́ bá ti bọ́ sínú mọ́tò yín, ẹ ń jáde, ẹ tún bọ́ sí jáde nínú mọ́tò, ẹ tún gbé jacket lé lórí. Tẹ́ bá ti wọ́ fẹ́ wọnú hall àbí ibi tẹ́ fẹ́ lọ, tẹ́ fẹ́ occasion tẹ́ fẹ́ wọ̀, ẹ kàn gbé jacket sínú mọ́tò, ẹ gbé sẹ́gbẹ̀ẹ́, ẹ ṣe kí ẹ ṣò kọ́lọ̀ yín. So nínú ilé tí máa ń jáde, ẹ mọ̀ pé kò ṣe wọ̀ báyìí, torí èmi mi lè tàn yín jẹ.
Èmi ò dẹ̀ kí n purọ́, me I no get shop náà yẹ ṣàmọ̀. Àwọn kan ti sọ pé àlí bàbá àtàlí màmá ṣó ti yé yín mẹ́ẹ̀mọ́, kì í ṣàlí bàbá. Àwọn designer tẹ́ bá ti rí ẹni tó ní brand tèmi ń polówó, orúkọ ẹ̀ máa ń wà lára sticker ẹ̀, orúkọ ẹ̀ máa ń wà. So in fact, mi ò ráyè ni wọ́n máa ń dìdí sọ pé kán ṣe make up fún mi gbà míì, kán ṣe, kán dress mi, you understand me? Because wọ́n check mi, wọ́n dẹ̀ rí pé many people náà ló ń pè wọ́n through mi. Ṣe rí ẹlòmíì máa sọ pé ó wọ́n gan, mi ì ya label kó lára ẹ̀. Tí bá kàn fẹ́ post ẹ̀ ńgbà mi, kán má bàa béèrè owó ní, àbí kéèyàn má bàa sọ tax. Bá jẹ́ ìlú tó ń san tax, mo kàn lè gbé price ẹ̀ pamọ́, àgbé pamọ́ èyí tó wà ńbẹ̀, èyí tó ń kọ sí mi ò commission la máa fi ń ta ẹ̀. Tí wọ́n bá dẹ̀ tiẹ̀ ṣiṣẹ́ kó jèrè náà ni, ṣùgbọ́n quality ni, kì í ṣe quantity. Quality ni, kì í ṣe quantity. Ṣó ti yé yín? Eléyìí gbà bẹ́ẹ̀. Ọlọ́run tó bá pé mo lówó ní eléyìí gan, máa ti ẹ̀ràn, máa ràn báyìí, máa ju bàtà kinní sí i, gold lọ pẹ̀lú ẹ̀, ìborùn gold pẹ̀lú bàtà green kan báyìí, bó jẹ́ sára, bó jẹ́ kinní, máa wá fi gbogbo ẹ̀ṣọ́ India yẹn, máa fi ṣàwámà gbogbo ara mi, ọrùn mi báyìí. Mo lè gbé kan tó gùn láti bí báyìí síbẹ̀, ẹ ṣáà mọ̀, máa gbé sí báyìí, màá bí máa ṣe kinní, máa display, máa gbé tọwọ́ sí, máa tó láti ibi tí kan bá ti gé kinní yẹn, máa tó kinní yẹn, ẹ̀ṣọ́ wọn máa tó dọ́wọ́ báyìí ni. Ẹ ṣáà mọ̀, ṣó ti yé yín? Ìpolówó ni o, ẹ jẹ́ bá wa rà á. Kì í ṣe pé bóyá a kàn ń display àbá oppress, but à ń sọ fún yín pé it look good on me, so when you also put it on, it's going to look good on you, okay? So a lot of celebrities ló ti pè mí, àwọn ẹlòmíì tó jẹ́ celeb tó wà lamẹ́ríkà, tẹ́ pé wọn ò ní access sílé always, wọ́n dẹ̀ rí kí dẹ̀ ń ṣe àwọn quality tó jẹ́ pé common. Eléyìí ẹ gbàgbé, tó bá fẹ́ ṣe nǹkan fún Canada láti ìlú wọn, tó ti mọ̀ pé àwọn tó wà ní Canada wọ́n ń ṣiṣẹ́, àwọn tó wà ní Canada wọ́n ṣe kíni, wọ́n gbáfẹ́, ó wà. Ẹ mọ̀ ìlú Canada, tó bá fẹ́ ṣe nǹkan jim jim, ṣé ti yé yín ẹ̀, wọ́n gbé dání, ẹ̀ wọ́n máa ṣe nǹkan tó yàtọ̀ fún wọn. Ṣé ti rí àwọn Canada àti America, London náà, ẹ mọ̀ oríṣiríṣi aṣọ, ẹ mọ̀ pé kò easy láti gbé ẹrù láti Nàìjíríà sí London náà, bọ̀ sí Canada àti America, mi ò rí pé orí really easy. Ẹlẹ́mìí ti sọ fún mi, àlí ṣálí, àlí bàbá ìbájà, àlí màmá, ṣó ti yé yín? Eléyìí kì í ṣe wọ́n ra aṣọ ẹ̀, ṣe ti understand? Eléyìí ò ṣe China o, ṣe ti yé yín bẹ́yẹn? China náà, èèyàn náà ni wọn ò quality oríṣiríṣi náà ṣe wọ̀ tó wọ́n ṣe eléyìí láti China, eléyìí handmade ní láti Pakistan, láti India, ṣe ti yé yín? Iwájú lélẹ́yìí tán bá rán eléyìí tán báyìí, ha, eléyìí tán bá tún rán tán eléyìí báyìí, ha, tí ẹ̀ ń to gbogbo accessory bíi green, gold, wine, ó ní wine lára, stone rs wine, ó ní stone lára o, ó wá ní kì í ṣe stone ló ní o, stone ńláńlá, ó wá ní bead ní gbogbo àwọn eléyìí. Ṣẹ́rí, ṣẹ́rí, kì í ṣe stone, stone wà ń bẹ ọ̀bọ̀ tó tún ní bead lára bí aṣọ yìí. Ṣẹ́rí, mo fẹ́ fi ìborùn yẹn, ẹ wo, ẹ kàn wo, ẹ wo ìgbà táwọn kan sọ pé àwọn ló wọ̀n, ìborùn yẹn wọ̀n, mo ní à ọbẹ̀ tó bá ti dùn owó ló pa. Ẹ wo, ẹ ti ẹ wo ná, ẹ wo kinní yẹn, ẹ wo, ṣẹ́ ti rí? Ẹ ráwọn bead yẹn, ṣẹ́ ti rí àwọn cross kinní, ṣẹ́ ti rí? So kò ń ṣe kọ́kọ́ tó stone, kì í ṣe stone, eléyìí sì bead ni, ṣẹ́ ti rí? Handmade ẹ̀ ni, ó wọ́n bàjẹ́, ṣẹ́ ti rí? Ó dẹ̀ tóbi, ó tóbi táwọn èèyàn máa, àwọn tó bá fẹ́ ṣèyàwó tó lówó lọ́wọ́ tó rí ṣe gan, ṣẹ́rí náà máa jù sí rèé. A tún máa gbé fìlà wá o, tó ní fìlà lọ́jọ́ tí bá tún fẹ́ ju fìlà sí, tá máa tún ju fìlà sí, ẹ ti understand? Ẹ bá mi rà, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ ti pè mí, tẹ́ ti ra fìlà, fìlà ti àwọn Indian, tẹ́ ti ra aṣọ ọkùnrin, tẹ́ ra tóbìnrin, tá a bá yín ran, àti tẹ́ ra red made, ẹ jọ, red made wà tó ti rán sílẹ̀, èyí tó tí gé sílẹ̀ wà. Irú èyí tí mo fi wọ̀nyí lẹ́ẹ̀kan, black yẹn. Ẹnu mo ti fi eléyìí náà wọ̀nyí lẹ́ẹ̀kan. Mo tiẹ̀ ní aṣọ eléyìí, material eléyìí o ní mo fi rán orange kan báyìí tí mo wọ̀ ní ọjọ́ yẹn. Orange yẹn náà wà ń bẹ̀ yẹn. Ẹ má rò pé bóyá tá a bá ti ra nǹkan pé ṣe la máa, èyí tó bá ti wọ̀, tó ráwọn kan wọ́n ní wọ́n máa ń ra aṣọ tó bá ti rà á, èyí tó bá ti wọ̀ náà máa tà fún yàn. Size mi ò kọ́ mọ̀, kò lè ṣeé ṣe. Torí pé mo ṣe wájú, mo dẹ̀ ṣẹ̀yìn. Wọ́n ní kún fáyà kún. Mo ti fi eléyìí náà wọ̀nyí lẹ́ẹ̀kan lójú yín lókèrè.
Ẹ mọ̀ pé wọ́n like blinking blinking, ó dẹ̀ mọ̀, ó fine, ó wà. Ẹ mọ̀ àwọn aṣọ, ẹ mọ̀ ó pọ̀. Àwọn jàlámíà oríṣiríṣi wà ní Nàìjíríà, bọ̀ quality yàtọ̀ sí quality o, kì í ṣe Dubai. Mo láwọn jàlámíà ń bíbà yìí o, Tolú. Àwọn jàlámíà wà ní box bọ̀ bá mi yọ yellow. Ẹ ṣàrẹ́ àwọn jàlámíà tí mo máa ń wọ̀ oríṣiríṣi náà, yellow, blue, tán tó stone sí àwọn ti Dubai yẹn. Wọ́n tẹ́ lè kò ṣe ti Dubai. Don't worry, don't worry. Mo ní àwọn oríṣiríṣi tó yẹ pé àwọn yẹn náà wọ́n, but quality by quality. Eléyìí ó wọ́n torí pé àwọn handmade pọ̀ lára ẹ̀, ó dẹ̀ ó solid, ó succulent, ó gbà, ó wà pàbàjẹ́, ó wọ town. Ṣó ti yé yín? Ó wọ̀ gbòòrò. So tirẹ̀ mí ètò wà ní box yẹn, màá polówó, màá fi wọ̀nyí lọ́jọ́ Sunday. Ẹ pè mí o. Táṣọ ọkùnrin yẹn náà, colour oríṣiríṣi la ní. Mo ti post ẹ̀ sórí wall mi. Ṣó ti yé yín? Èyí tí mi bá ní bíbáyìí, màá pè wọ́n, wọ́n máa send ẹ̀ wá sí ilé fún mi. Àwọn tó máa, ṣó ti yé yín mẹ́yẹn? Company ni, kò ń ṣe pé ẹyọ kan méjì. Èmi kọ́ mo ní ṣọ́ọ̀bù o, ṣùgbọ́n ṣe mọ̀ pé mi ń polówó ọjà níbí báyìí, mo dẹ̀ ń ta, àwọn èèyàn náà dẹ̀ rí lára mi, wọ́n dẹ̀ ti ń bá wa rà. Tí wọ́n bá dẹ̀ rà, wọ́n fún mi commission. Tẹ́ bá ti bá mi gbé mi dòwò pọ̀, kò sẹ́ni tó bá mi dòwò pọ̀ tí orí ẹ̀ máa burú mọ́. Tẹ́ bá bá mi rajà, ẹ̀ short mọ́ láyé, ẹ̀ máa ga sí i. Ẹ ṣé gan ni o. Tẹ́ bá dẹ̀ ti fẹ́ ra lé, ẹ pè Dámì Àyìndé. Mọ́tò náà ni mo sì ń ta mọ́tò. Tẹ́ bá ti pè mí, tẹ́ bá ti sọ orí mọ́tò tẹ́ fẹ́, tẹ́ dẹ̀ fún mi deposit, ẹ sọ pé, "Go and look for this car for me," ẹ pè mí. Auto Bola lọ́rọ̀ lórúkọ mi ń jẹ́. Ẹ jọ̀ọ́, èmi máa fèé ṣe lọ. Tó bá ti dòru ọ̀gànjọ́ láago 1 ó kọjá ńgbà míì, torí kí n tó gbà míì mo lè gbàgbé sùn. Tí bá máa jí kí n tó wẹ̀ tán, bóyá mo fẹ́ dress up, gbà míì oyún máa kùnrin mẹ́hẹ́, but 1 o'clock ṣá, ẹ máa retí mi láṣẹ Èdùmàrè. Ẹni tó bá ní ká má dé là ní dé bá. Àdúrà ló máa ń gbà, kì í ṣàgbára. Thank you, my sister. Thank you, everybody. I worship God on your behalf. Very beautiful. Yes, bó ṣe beautiful yẹn, ẹ bá mi rà á ni o. Ẹ jọ̀ọ́, ẹ pè mí nísìnyí pé orúkọ nọ́mbà mi rèé. Ẹ mọ̀ pé nọ́mbà mi kọ́mọ̀ lórí Facebook. Lórí eléyìí, ẹ pè mí o. Ṣé ti yé yín? Ẹ pè mí. Àbí kẹ́ fẹ́ kí n tún jó? Mo bá ti jó sàn, máa jó fún yín dáadáa. Ṣé ti yé yín? Lẹ́yìn ó rẹ̀ mí bí ṣe wọlé kò pẹ́ àtijọ́ àti mu. Ẹ pè mí o, ẹ jọ̀ọ́. Olè ló bọmọ jẹ́. Èmi ò dẹ̀ ṣègbéraga, èmi humble. Gbogbo nǹkan tí ó sọnù, Ọlọ́run, mo gbàdúrà kọ́ Ọlọ́run dá padà. Ẹ̀yin ò dẹ̀ nira burú o, ẹ̀ní rí ẹ̀ní tọrọ jẹ láyé yín o. A máa fèyí ṣe lọ. Love you guys, bye bye. Mo ní ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lóru òní. Ọ̀rọ̀ wà bí ọ̀rọ̀ yẹn mi lè sọ ń bí mi ní lè sùn gẹ́dẹ́gbẹ́ á gbiná. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ń bẹ. Ọ̀rọ̀ tèmi ní o, kò ń ṣe story àwọn ènìyàn, story mi, and I will show you something tó bá fún èmi tèmi rí lónìí. Ó bá fún mi, ṣùgbọ́n kò bá fún Ọlọ́run. Ẹ̀rì Auto Bola, Auto India, bye bye.